Bọ̀ nígbà táwọn lọ sékìtì ni pé family wọn sọ pé kí wọ́n máa bọ̀ wá síbàdàn, kí wọ́n wá gba ìtọ́jú. Ẹ máa dé o, torí àwọn tó bá tún ń gbé rumour, tó bá ti ń sọ̀rọ̀ ìtẹ́ bá rí bí kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa fún wọn lésì.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Kọ́nà bàbá Súlè Suebebe, kọ́nà Elédùmarè kó ràn wá lọ́wọ́. Pápápá ní ká ṣe é. Mo bọ̀ mi ò Òkìkí Adé, God bless you. Ah, ó lágbára o.
Bèbèrè bàbá náà jókòó yìí. Nígbà tá a lọ sọ́dọ̀ wọn, ohun tá a bá bọ̀ ni pé family wọn ní kán máa bọ̀ ń bàdàn, kán máa gbàtọ́jú. Ọ̀rọ̀ bàbá kì í sọ̀rọ̀ hospital, bá ń gbójú bàbá bẹ̀rẹ̀.
Kí ni wọ́n sọ? Wọ́n ní táwọn bá bọ̀ nígbà táwọn lọ sékìtì ni pé family wọn sọ pé kí wọ́n máa bọ̀ wá síbàdàn, kí wọ́n wá gba ìtọ́jú. Ẹ máa dé o, torí àwọn tó bá tún ń gbé rumour, tó bá ti ń sọ̀rọ̀ ìtẹ́ bá rí bí kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa fún wọn lésì.
Ọ̀rọ̀ bàbá yìí sọ̀rọ̀ hospital, kì í sọ̀rọ̀ operation.
Mr.
Torí tó wọ́n lọ hospital bàtà Adébàdàn gan ni pé 50-50 ni.
Dare
Àbí bàbá, kí ni wọ́n sọ?
Ẹ̀gbọ́n ṣe sọ nìyẹn.
Bá ń gbójú bàbá.
Wọ́n ní 50-50.
Kò sí guarantee o.
Pé kò sí guarantee.
50-50 ni.
Pé 50-50 ni.
Tá a bá ti fara mọ́. Èmi ni mo lọ sọ, pásítọ̀ náà dáhùn, pásítọ̀ ní à ọ̀rọ̀ ní 50-50 yìí, àwọn ò fara mọ́ o.
Ẹ ti bàbá Súlè Suebebe, torí wọ́n sọ pé ọ̀gbẹ́ni Pause and Ponder kó sọ pé kinní kan ló pààyàn ẹ̀ láti ilẹ̀. Bàbá ló fẹnu ara ẹ̀ sọ yìí, ẹ̀yin náà gbọ́. Wọ́n ní ọ̀rọ̀ health ẹ̀ nígbà tí wọ́n délé ìwòsàn, wọ́n ní 50-50 ni. Àbẹ́ ẹ̀gbọ́n túmọ̀ ẹ̀, ó lè mú yes, ó lè mú no, 50-50.
Pé wọ́n wá pè mí, wọ́n ní bàbá Suebebe, wọ́n ní kí n jẹ́ á lọ. Wọ́n ní lágbára Ọlọ́run, lọ́lá agbára àdúrà, pé màá rí yàtọ̀, pé ara mi á dẹ̀ yá. So ìgbà tí wọ́n ń dárúkọ operation, tó ń dárúkọ gbogbo ẹ̀, àyà mi gan ń já, ń dárúkọ abẹ́rẹ́, wọ́n dẹ̀ ti ní kí n má gba abẹ́rẹ́. So inú mi dùn. Pásítọ̀ sọ pé ká máa lọ, ká máa bọ̀, a dẹ̀ ń bọ̀ ní church. Èní ló pé ijọ́ 7. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà ń rí yàtọ̀ nínú àgọ́ ara mi.
Ṣé Ọlọ́run, ṣé Ọlọ́run.
Nínú àgọ́, ó lè má tí ì hàn síta, bọ̀ èmi ni mo mọ̀ nínú ara mi, lọ́kàn ara mi.
Pé ẹ̀ ń rí kí ni?
Pé òun rí ìyàtọ̀. Ṣe ń gbọ́ o?
Ẹ̀ dẹ̀ sọ́pẹ́ ń rí yàtọ̀.
Èèyàn gbọ́dọ̀ tanra ẹ̀ jẹ. Tí mi ò bá rí, màá sọ fún yín pé pásítọ̀, mi ò rí o.
Tẹ́ ẹ̀ bá rí yàtọ̀, ẹ̀ sọ pé ẹ̀ rí.
A máa sọ ẹsẹ̀ tó ń tí ò ṣe, tó ń kan tó ṣe gbogbo ẹ̀. Mo sọ fáwọn tó dúró tì mí náà, mo ní ah, mo ní ẹsẹ̀ yìí dẹ̀ ń relief mi díẹ̀.
Àwọn tó dúró tì, èèyàn méjì ló tọ́jú bàbá yẹn.
Wọ́n làwọn rí bẹ́ẹ̀. Pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo.
Bàbá, ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ má sunkún bàbá, àwọn èèyàn ń gbọ́ yín sà.
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Kí lẹ pé bàbá?
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Bàbá yìí ní opportunity kan tí ẹlòmíì ò ní nílé ayé tó fi jáde láyé. Ó ní opportunity láti tọrọ ìdáríjì fún ẹ̀ṣẹ̀. Ẹlòmíì tó fi jáde láyé kò ní orí ọ̀fẹ́ yẹn. Ikú kàn dé lójijì nígbà hàn, ikú yẹn sì mú lọ. La ṣe máa ń gbàdúrà pé kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kí ikú kó ká iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Bàbá yìí ti ṣẹ̀, ó realize ẹ̀ṣẹ̀, Ọlọ́run á fún ní orí ọ̀fẹ́, torí pé gbogbo tẹ bá ṣàkíyèsí kinní kan, Bí àìsàn yìí ṣe pọ̀ tó, àìsàn yìí ò gbẹnu, kò gba ọ̀rọ̀, kò ẹnu ẹ̀ mú ni. Tẹ́bàdà àwọn tó ń bá sọ̀rọ̀, gbéṣẹ́ àfún mi gan, gbèsè mi sílẹ̀ gbẹgẹgẹ tún gbèsè mi gbẹgbẹ. Gbogbo yẹn máa sọ pé akílódé tí bàbá yìí gan kọra, kò gba bó ṣe síìkì tó yẹn, kò gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀ wọ́n láwọn fẹ́ kẹ́ ẹ dáríjì àwọn. Ẹ̀mí mímọ́ o, wọ́n ní kó gbà ṣe.
Torí ìgbà tí mo wà léwe, musician ni mí.
Ìgbà tẹ́ wà léwe, musician ni yín.
Sọ pé ọmọ bọ́ì mi.
Ọmọ bọ̀yì.
Máa wọ tàná ni.
Má wọ tàná.
Ilé mi dàbí bíi tẹ́sáì tán ti ń hun aṣọ ni.
Kábíyèsí.
Ní àrà tí mo fi aṣọ dá àti bàtà. So mo kàn ń jayé lọ.
Ìgbàlaṣọ ìgbàlẹ̀wù.
Àwọn bí tó yẹ kí n bójú tó, mi ò bójú tó ń gbà yẹn.
Bàbá ní àwọn ibi tó yẹ kó òun mójútó, òun ò mójútó. Bíi kíni? Ẹ máa gbọ́, ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ interview ọmọ bàbá Súlè Suebebe tó sọ. Bàbá ò tọ́jú ọmọ ẹ kí mo sọ fún yín. Ìwọ ọkùnrin tó ń wò mí, tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, wò mí, ìyá ọmọ ẹ pẹ̀lú àwọn ọmọ wọn wà lọ́ọ̀dẹ tàbí wọn ò sí pẹ̀lú ẹ, tọ́jú àwọn ọmọ ẹ, make impact nínú ayé wọn. Gbogbo ìwọ ọkùnrin tó máa ní opportunity wípé ìyàwó mi bóyá ti divorce, àsì mo ti kọ́ ọmọ lọ, kò sí mọ́ ẹ, ìgbà tó ti sí lọ́dọ̀ mi, mi ò tọ́jú àwọn ọmọ ẹ. Ọjọ́ alẹ́ ló fi ń ṣeré. Bàbá Suwe Bèbè ó bímọ wọn, àwọn ọmọ gan ò mọ́ra wọn pé wọn ò mọ iye ọmọ tó bí, bó ṣe bí sí bí ó tún bí sókè òkun, ó bí sí náà, kò síbi tí ò bímọ sí, ṣùgbọ́n kò tọ́jú wọn. Èmi fẹ́ bẹ̀ yín ọkùnrin, kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ ni, ẹ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Kí ni ẹ̀yin, kí la lè fi ṣe àmúlò fún ilé ayé wa? Ìwọ tó o bá jẹ́ wípé o bá ní ẹ̀gbọ́n tó jọ́kùnrin tó tọ́jú àwọn ọmọ ẹ̀, tàbí o ní àbúrò tó jọ́kùnrin tó tọ́jú àwọn ọmọ ẹ̀, gbìyànjú kó o bá wọn sọ̀rọ̀. Àbí ìwọ gangan fúnra rẹ̀ ò tọ́jú àwọn ọmọ tó bí, o ò ní àwọn ọmọ yẹn ò tiẹ̀ lè jókòó báyìí kán tiẹ̀ ronú ìgbà kan tiẹ̀ wá bá daddy mi dẹ̀ ṣe dáadáa, kó tiẹ̀ ní wọ́n ní sweet memory kankan. Tó o bá ṣe bẹ́ẹ̀, bọ́lọ́jọ́ bá dé, ìyá ni ẹni yẹn fi ìyà pamọ́, ó fi ìyà kọ́ ni, àpò ìyà ló fi kọ́.
Ẹ̀rọ owó lójoojúmọ́, every week ni mò ń rí owó.
Òun rówó báyìí, ò fi jó nǹkan mọ́lẹ̀.
Tó lè pè mí pé ah.
Wọn ò tọ́ sọ́nà, ẹ lè pè é, ẹ yẹ pa àwọn family yìí báyìí.
Mi rẹ́ ní kankan, kò sẹ́gbọ́n tó advice mi, kò sí àbúrò, kò sí family tó advice mi. Èmi náà wá ríra mi ní ọmọ jayéjayé.
Nígbà yẹn lọ́hùn-ún.
Mi kì í sunlé ilé
Ṣùgbọ́n náà tó kì í sunlé, múra sí club lójoojúmọ́, agbóbàdì.
Tí bá dẹ̀ ti change aṣọ tí màá tún lò fọ́sẹ̀ kan, màá ti kó dání. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹni tí mo bá ṣẹ̀, yálà mo mọ̀ àbí mi ò mọ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Máa gbólóṣó kiri. Àìmọye tí ọ̀rọ̀ tí mọ́.
Orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n.
Àìmọye do free, àìmọye sáré sáré fi ẹnu dúndùn sáré fi tàn jẹ tí ò tiẹ̀ ní rántí mọ́. Ó pàdé ẹ̀ bus stop lọ́la báyìí, kò tiẹ̀ rántí mọ́. Bàbá ti jayé jù, ó jayé sẹ́yìn, ó fẹ́ jayé àwọn ọmọ ẹ̀ máa yé. Ìwọ náà ń jẹ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, o ò wálé wá sùn, o ò tọ́jú àwọn ọmọ, fóònù níyàwó ẹ̀ fi ń lé ẹ káàkiri, àpò ìyà ló fi kọ́ ẹlòmí. Sórí irú oore ọ̀fẹ́ tí bàbá Súlè Suebebe tí wá ní pé wọ́n tiẹ̀ padà lọ gbé, ó tiẹ̀ tún gbádùn díẹ̀, wọ́n gba èèyàn méjì tó ń bá tọ́jú ẹ̀, tó ń so oúnjẹ fún, tó ń gbé, tó ń tẹ́, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ẹlòmíì tiẹ̀ lè má ní irú oore ọ̀fẹ́ yẹn gbà, kápọ̀ jìyà lásán tá á kú pin.
Wọ́n ti ṣẹ̀.
Torí mo mọ̀. Pastor, ah, I've stepped on so many toes.
You have stepped on so many toes.
Especially lórí obìnrin.
Lórí ọ̀rọ̀ obìnrin. Obìnrin dùn gan, àbí?
Especially lórí obìnrin.
Ó like obìnrin gan.
Girlfriends.
Ìgbáyà ló like àbẹ̀yìn.
Ah!
Wà bá ń bẹ̀.
Mi lè mọ èyí tí mo ṣe. Mi lè mọ, mi mọ èyí tí mi ò ṣe.
Wọ́n pọ̀. Bàbá lòun ò lè mọ̀.
So nílùú òyìnbó ni mi, I don't know.
Ṣe gbọ́?
Mo fẹ́ yàn nílùú òyìnbó náà tó dẹ̀ bímọ.
Ṣé ẹ gbọ́?
Àtẹ̀yìn ẹ̀gá àtọmọ mi rí wọn.
Àtìyàwó àtọmọ nígbà tí ò.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kẹ́ ẹ gbàdúrà fún mi.
Ní ẹ gbàdúrà fún un.
Ìgbà ìmọ̀ ni. I am now a changed person.
Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ ni.
Ọlọ́run nífẹ̀ẹ́ bàbá Súlè Suebebe, wàláì.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Esther Solomon, pẹ̀lẹ́ bàbá. Ọlọ́run ló ní o tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ láì mọ̀ pé kò ní pẹ́, láì mọ̀ pé ọlọ́jọ́ máa tètè dé.
Gbogbo ẹni tó ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí, tẹ bá rántí ọ̀rọ̀ tí mo kọ́ sọ fún bàbá lálẹ́ tá a lọ gbé wọn ní ọjọ́ Sátọ̀dé gbà tá à ń ṣe láìpẹ́ lẹ́ẹ̀kejì, mo ní bàbá, Olúwa ní kẹ́ ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ náà ni bàbá ń sọ yìí o, pé kẹ́mi kàn fún wa ní update ibi tí ìtọ́jú wọn dé, kí ló ń ṣẹlẹ̀ nípa wọn ni mo fi gbọ́ wọn wá. Ẹgbọ́n tí bàbá ń sọ.
Táwa baby.
Bàbá dẹ̀ pa orúkọ wọn mọ́ra, wọ́n dẹ̀ rẹra wọn sílẹ̀. Bàbá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo ẹni tí wọ́n ti ṣẹ̀.
Táwa baby.
A ò lè rìn kí orí mọ́ mì.
Wàláì.
Bàbá sọ ìtàn wọn ní fẹ́rẹ́fẹ́ nígbà tán wà léwe. Bàbá láwọn sọ oríṣiríṣi lábẹ́ gbogbo ẹ̀. Bàbá wa láwọn ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọ́n ní pàápàá lọ́wọ́ àwọn ta ni bàbá?
Ìdáríjì ẹ̀ṣẹ̀. Àwọn obìnrin.
Obìnrin, ẹ jọ̀ọ́, ẹ
Kí lẹ pè bàbá?
Obìnrin.
Àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Bàbá láwọn ń tọrọ ẹ̀ṣẹ̀ pé lọ́wọ́ pàápàá.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí, ikú ò mọ̀ pé tí dùn ló ń pànìyàn. Ah, obìnrin, àwọn gender mi, obìnrin, my gender. Ah, obìnrin mi ò ṣe mí. Ó fi ìpò lè bá obìnrin tètè kó go scot free. Òun dàyàkàyà pẹ̀lú obìnrin, bóyá kò wá láti inú ọkàn ẹ̀, tàbí o fi ẹnu dúdùn lọ fi ṣe ìdàyàkàyà pẹ̀lú obìnrin. Ó wá débẹ̀ tán, wá sọ pé àmọ́ ti jẹ́ èmi mo smart, òròbó smart ni. Wàá bá ìyá ẹ níbẹ̀ ní bus stop níbẹ̀ ló máa ti dúró dẹ̀, ó lè òní gbé. Tó bá ní pé o ní ẹnu tó dùn, o fi kò lè chance obìnrin, tàbí ó ní wà in need, o kò sáà fi chance ẹ̀ pé mo sáré, ah, mo ti gbé sí lára, ah, bóbìnrin yẹn ò sọ̀rọ̀. Tí ṣẹ̀dá ẹ̀ bá lòdì sí tó ṣe fún, tàbí tí ṣẹ̀dá ẹ̀ bá realize láì ṣe olóṣó, tí ṣẹ̀dá ẹ̀ realize pé ah, ó dẹ̀ rí ìhòòhò òun tí ò dùn mọ́ látinú, wàá bá ẹrù ẹ ní bus stop. Ìwọ ọkùnrin tó jẹ́ pé ó máa wo ẹnu ẹ báyìí, sweet talk ni, wàá róbìnrin, wàá sáré máa sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ ní wàá ti parọ́, àmì this, àmì that, àmì kókólósì, àmì this, àmì I'm this and that, don't worry, I just love you, you know the way when I set my eyes on you, yeah, I was unable to hurt myself, I love you so much from the bottom of my heart, and I will marry you. Will you marry me? Àṣé bó ṣe ń sọ bẹ́ẹ̀ ṣe lè bẹ́ẹ̀ ló ń sọ fẹ́lẹ̀, ló ń sọ fẹ́lẹ̀ wá, àánú ò ṣe mí. Ó jẹ́ ètè lọ́ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹlòmíì tí ò ní láárí láwọ́ tá à ń sọ yìí, tí gbogbo nǹkan ń dàrú fún, bó ṣe ń lọ sókè ló ń jábọ́ padà. Ogun ìfàyàlú àyà ló bá yé ẹlòmíì jẹ́. Ntó ẹlòmíì mọ jẹ náà ló pa. Wàá máa chance obìnrin. Obìnrin mi àti wá bímọ fún ẹ, ó fàyàlú ayé ẹ̀ tán, ó wá bímọ fún ẹ, ó tún wá bá a tọ́jú ọmọ, ó tún dọmọ lù láyà. Wàá bá ẹrù anybody. Nígbà tí ìyà yẹn bá dé, ò ní rẹ́ anybody. Tẹ́nìkan bá tiẹ̀ ń tàn ẹ́ àwọn gbádùn kóbìnrin gbà wọn síbí kankan kan kó ṣe báyìí, máa ṣe múra sí i. Torí nígbà tí problem yẹn bá dé, àwọn tó ń advice ẹ sọ pé báyìí ni kò ṣe ṣe, gbá dáadáa, chance obìnrin, cheat obìnrin, ò ní rí wọn bẹ́ẹ̀ lọ́jọ́ náà. Ó dáyé ẹ̀ jẹ ni, ìwọ ni kò jẹ́ kó rí ẹ pé.
Àwọn obìnrin wọ́n sọ̀rọ̀.
Tó ní ìmọ̀ yìí tọmọ mi sì wà lọ́wọ́ ẹ̀ tí ò yọjú, mi ò lè sọ.
Ẹ̀mọ ìtọ́mọ yín wà lọ́wọ́ ẹ̀ tí ò yọjú.
Ṣé ń gbọ́?
Pásítọ̀ mi.
Kò mọ̀ àwọn tọmọ wà lọ́wọ́ tí ò yọjú, àìmọye àwọn tó bímọ fún.
Mo ní obìnrin tó pọ̀ sà. Ah, mo ní obìnrin tó pọ̀ o, mi gbọ́dọ̀ máa parọ́.
O gbọ́dọ̀ borí ọlọ́mọra, ó gúdù ni.
La wà yìí.
Àwa gúdù ni.
Nígbà yẹn, Bí mi ì fẹ́ wọn, ah, àwọn ló ń lé mi kiri.
Kọ́lọ́ fọ̀run kẹ́ bàbá.
Eléyìí kọ́ gbogbo àwa, gbogbo àwa, gbogbo àwa ọ̀dọ́ ìwòyí, gbogbo àwa ọkùnrin ìwòyí, ó kọ́ wa lọ́gbọ́n pé ká tẹ̀lé ayé díẹ̀díẹ̀.
Ẹ̀yin ọkùnrin, obìnrin, my gender, Ọlọ́run fún wa ní agbára àṣẹ wà.
Bàbá fúnra wọn náà ń sọ yìí o, ẹnikẹ́ni ò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n lábẹ́ gbogbo bó tilù kó rí, bàbá ń tọrọ ọ̀dà ń yẹ̀ṣẹ̀ pé gbogbo èyí tí ẹ wò pé àwọn ṣẹ̀, bàbá ní kí ẹ jọ̀ọ́, pé kí ẹ dáríjì àwọn. Èmi náà fi ìpè bẹ gbogbo èèyàn pátá nípa orí ọ̀fẹ́ Kristi.
Ṣé kìíní fún mi Olúsọjí ẹni ìtàn? Ah, pásítọ̀ tiẹ̀ kúnlẹ̀. Pásítọ̀ bá bàbá kúnlẹ̀ o.
Bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ pé gbogbo èyí tí àwọn ti ṣẹ̀, gbogbo èyí tí àwọn ti mú bínú, wọ́n ní pàápàá èyí obìnrin.
Pásítọ̀ Gabriel kúnlẹ̀ o. Èèyàn Ọlọ́run. Wọ́n kúnlẹ̀ ní
Bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ pé kí ẹ jọ̀ọ́, kí ẹ dáríjì.
Wọ́n bá wọn kúnlẹ̀.
Kí lè pé bá ń gbé kí bàbá ń sọ?
Bàbá ní kán gbàdúrà fún òun. Ah, bàbá yìí má ní luck o.
Ẹ mọ mi, ìgbà ìmọ̀ nìyẹn.
Bàbá ní ká gbàdúrà fáwọn.
Ìgbà ìmọ̀ nìyẹn.
Nígbà ìmọ̀ ni.
Èmi náà ti mo ti dẹni, mo ti yí padà. Mo ti yí padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sí mi, ẹ ṣàánú mi.
Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ní aláàánú àti olórí ọ̀fẹ́ ní Ọlọ́run láti dárí àìṣedéédéé wa jì, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí àwa ti dáríjì àwọn tí ó ṣẹ̀ wá.
Ó ní Ọlọ́run. Kẹ́mi Òjó.
Má fà wá sínú ìdánwò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó ń wá fi Kristi bẹ̀yìn.
Gbà lọ́wọ́ Bìlísì.
Ọ̀rọ̀ yìí gbomijé lójú mi ni bí bàbá ti ń sọ ẹ̀wò bàbá lójú òkú yìí tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ pé kí gbogbo ẹ̀dá táwọn ti ṣẹ̀, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́ nípa orí ọ̀fẹ́ Kristi.
Ọ̀rọ̀ yìí gbomijé lójú ọ̀rọ̀ mo ó gbomi lẹ́nu mi.
Ẹ má bá ka comment yẹn, ẹ má bá mi wo comment yẹn, jọ̀ọ́. Kí àwọn èèyàn jọ̀ọ́.
Àwọn èèyàn sọ, "What a great lesson."
Ẹ̀yin bíi márùn-ún tẹ́ fẹ́ pè wọlé, ojú òpó ti sílẹ̀ báyìí láti máa pè wọlé. Bàbá ń bẹ̀ ẹ̀, bàbá ń bẹ̀bẹ̀. Bàbá ò sọ pé ẹnì wọ́n ní gbogbo èèyàn jẹ́ náà táwọn ti ṣẹ̀, torí mo ti ń rí comment àwọn kan pé ẹ àtìyàwó wọn tó bímọ fún wọn, bàbá ò yẹ nìkan sódì. Bàbá, èèyàn mélòó lẹ́ ń bẹ̀ sà?
Mi dárúkọ ẹni, mi yọ ẹnìkan.
Kò yẹ nìkan kan sílẹ̀. Mélòó bàbá ò lè dá kọ̀, kò rántí mọ́, especially ni
Àwọn obìnrin tí mo ti fẹ́.
Bàbá láwọn obìnrin táwọn ti fẹ́.
tó ti gàyà wọn.
Tó jẹ́ tó ẹ mọ̀ pé ẹlòmíì mo fẹ́, ó lè jábúrò ẹ, ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ láyè tí nǹkan tí mo ṣe tí
Nígbà yẹn pé bàbá mú bàbá wọ́n á mú ìyàwó ọmọ mọ́, wọ́n gbìyànjú.
Àwọn obìnrin.
Maikuki Abba.
Lẹ́kìtì wọn gan, lẹ́kìtì wọn yẹn tó ti lọ mú wọn gan, wọ́n ròyìn ìyá àtọmọ.
Ẹ má dáwọ́ àánú yín dúró, ẹ má dáwọ́ àánú yín dúró. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀bẹ̀. Torí ẹ̀ náà mo ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run fún lórí ọ̀fẹ́.
Kẹ má wo wípé à, ọ̀gbẹ́ni yìí ó ti ṣẹ̀, kò kàn tí ẹ fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Grace.
Torí ẹ̀ mo ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣàánú mi àtẹ̀yìn tẹ́ ẹ̀ sì ní lọ́kàn láti ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àánú yìí dúró, ẹ má dá dúró, ẹ má dá dúró.
Yẹ́misí Àríkẹ́, God bless you, ma.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n dèrò ẹ̀yìn. Ẹ má jẹ́ n dèrò ẹ̀yìn, ẹ má jẹ́ n wà bákan náà mọ́. Ẹ ṣàánú fún mi.
Bàbá ò tí ì darúgbó, bàbá is just 60 plus.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá is just 60 plus.
Bó padà jẹ̀yà ẹ̀ṣẹ̀ tó jẹ, bó tiẹ̀ ráàánú gbà, 60 plus tó ti dàbí arúgbó.
Àwọn èèyàn kan ti pè mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tó ti wà lórí àìsàn.
Bí bàbá tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ni mo gbóhùn yẹn létí mi pé kí n jíṣẹ́ náà fún gbogbo àwa ọkùnrin pátá pé gbogbo ẹni tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣẹ̀.
Ọlọ́run ní agbára. Ṣé ń gbọ́?
Torí ìjìyà kì í tètè wá o, ìjìyà kì í tètè wá o. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Èèyàn lè ṣe pamọ́, kò sí àṣegbé. Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́. Ẹ jẹ́ ká mọ̀ pé karma wà o. Kí ló ń pè ní karma náà? Is it karma?
He died in comfort, being taken care of.
Karma. Pé
Bẹ́ẹ̀ ni mọ́mí Adé Adé fún mi kẹ́.
Kí ló túmọ̀ sí náà? Pé àtúbọ̀tán, payback. Èmi àti yín ò ní rí wàhálà o.
Àmín.
Èmi àti yín ò ní rí wàhálà o. Èmi àti yín ò ní rí wàhálà o. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo èèyàn pátá, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ mú bàbá, ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ lábẹ́nú. Bàbá ti wá jáde fúnra wọn báyìí, bàbá ń béèrè, wọ́n tọrọ fún àánú, bàbá bẹ̀bẹ̀ fún ìdáríjì. Èmi náà dẹ̀ bá wọn bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Kò ní kálukú náà dẹ̀ lọ tún ọkàn rẹ̀ wò ibi tó bá ti ṣẹ̀ ọmọlàkejì rẹ̀.
Ẹ wá ti play for five minutes tí a máa stop ẹ̀ So àwọn èèyàn máa kọ̀.
Ìwọ náà lọ túbẹ̀ wò, ẹni tó bá ṣẹ̀, ẹni tó ṣẹ̀ ọ́, ẹni tó fi sínú ìdè, ẹni tó lẹ́ẹ̀ní kíra mọ́, ẹni tó sọ pé yíyan òdì lẹ́ẹ̀ máa yan òdì títí ayé.
Kéèyàn tọrọ àdáríjì ẹ̀ṣẹ̀ kó má dáríjì.
Ẹ lọ parí ìjà o.
Àánú ẹ̀ ò ṣe mí.
Ẹ lọ parí ìjà o. Ikú ò gbọdọ̀ ká òdì yíyàn mọ́
Ṣé o gbọ́? Ẹni tó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ tó lóòní dáríjì, tó ṣe sorry tó ní láíláí àfi kó bá tiẹ̀ jẹ́.
Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, 07054900751. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ fẹ́ pè, ẹ kàn tètè pè, ẹ tètè sọ̀rọ̀ pápápá láàrin àbọ̀ ìṣẹ́jú torí èrò máa pọ̀ tí wọ́n máa pè wọlé.
Pásítọ̀ ẹ dìde lórí ìkúnlẹ̀, ẹ jókòó.
Kọ́ọ̀tẹ̀ tí ń wọlé tó pọ̀ ń bíbá yìí gan. Ó yá, ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ lè máa pè wọlé bẹ́yẹn. Ah, call ti pọ̀ o, olúwayè.
Ẹ jọ̀ọ́, à ń ta jewelry o.
Hello.
Costume wà o.
Ìṣẹ́jú díẹ̀ náà ni ìpè yẹn, ìṣẹ́jú díẹ̀ ni.
Ẹ kàn sí mi.
Ìṣẹ́jú díẹ̀ la fi máa gba ìpè. Hello, sir.
Ó ní bangle, ó ní chain, complete set, ó ní ring.
Yes sir, yes ma'am. Ìṣẹ́jú àbọ̀. Ìṣẹ́jú àbọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ yín mà.
Omi ara yín àti ẹ̀jẹ̀ ara yín ó ti gba ìtúsílẹ̀.
Àmín.
Àmín, àmín, àmín o.
Ah, Ọlọ́run dẹ̀ fún bàbá yẹn lórí ọ̀fẹ́.
Ṣílẹ̀kùn ọjọ́.
He asked for favour.
Máìkú àbá rẹ́bò.
He asked for favour and God added to his days.
Olúwa tú yín sílẹ̀.
Àmín Jésù.
He died in comfort, being taken care of.
Bẹ̀bẹ̀ Olúwa, gbogbo ẹ̀yin màláìkà tẹ máa tilẹ̀kùn alẹ́ ìtẹ́ ṣítọ̀la. Bàbá Suebebe.
Àwọn èèyàn tún pray fún ó lọ́pọ̀, ó ní grace.
Àmín, àmín.
Ìwọ lè má ní grace ẹ̀, mọ́ lọ bẹ̀ ìyàwó ẹ̀, mọ́ lọ bí àwọn ọmọ ẹ̀.
Hello,
Dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìyàwó ẹ̀ ń ṣe bírí sọ pé ìyàwó ẹ̀ ń ṣe wàhálà, ònìkan dámọ́ tán, ìwọ ń gbádùn owó ẹ̀, wàá jìyà lọ́jọ́ alẹ́.
Ìṣẹ́jú àbọ̀, ìṣẹ́jú àbọ̀ mà.
Kí bàbá kán tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn ọmọ wọn náà.
Ṣẹgbọ́n.
Ṣé ẹ mọ̀ pé wọ́n níyàwó àwọn wà ń gbàgàn? Bóyá ìyàwó tán gbilẹ̀ fẹ́ ní ṣùlọ́kà nìyẹn, kán bẹ́ẹ̀ kán dẹ̀ bí àwọn ọmọ wọn kán dáríjì Specifically.
Àwọn ọmọ.
Yes sir, yes ma.
Ó dáa.
Ẹ ṣé mummy, adúpẹ́ mà, ẹ ṣé mà. Sórí ètò lẹ́wà.
Orí ètò àbíta ètò.
Sórí ètò lẹ́wà. Ẹ ṣé o bàbá, wọn ní kẹ ẹ ṣé lọ ẹ bẹ́ẹ̀ àwọn ọmọ yín àtìyàwó yín wọ́n. Hello.
Èyí tẹ́ ẹ sọ yẹn, mo ti Lágbára Ọlọ́run, màá dẹ̀ ṣàtúnṣe.
Ẹ máa gbọ́ o. Ó lọ máa ṣàtúnṣe ní o.
Wọ́n ń pè mí, àtijọ́ ń sọ̀rọ̀, àtijọ́ ń sọ̀rọ̀ bọ̀ pẹ̀lú èyí tẹ́ ẹ tún sọ yìí náà, màá tún pè wọ́n, màá pẹ̀tù sí wọn nínú.
Àmín.
Màá pẹ̀tù sí wọn nínú. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ẹ bá sọ fẹ́yìn ọkùnrin.
Ọ̀rọ̀ yín dànù. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ní gbọ́ràn tí yín lẹ máa ṣe.
Ẹ ṣé o. Àmín, àmín.
Àmín, thank you ma. Ìṣẹ́jú àbọ̀ ní o, ẹ̀yin tí ẹ̀ ń pè, ìṣẹ́jú àbọ̀ sórí ètò lẹ́wà. Ìṣẹ́jú àbọ̀ ní 07054900751, 07054900751.
Orí ètò àbíta ètò.
Hello.
Jẹ́ kí wọ́n ti charge báyìí. Èyí tẹ̀ wá ní.
Orí ètò lẹ́wà.
Lórí ètò mo wà, I'm calling from Libya.
Yes ma.
Bí mo ṣe ń gbọ́ ètò yẹn, ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ nínú àṣírí tí bàbá òjì sọ, ṣùgbọ́n Ọlọ́run ti dáríjì wọ́n.
Ma, kí lẹ sọ ma, kí lẹ sọ ma?
Dáríjì wọ́n.
Ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ wípé ó ní àṣírí kan tó lágbára tí bàbá tọwọ́ bọ̀ ní ìgbà èwe, ṣùgbọ́n tí wọn ò tí ì sọ.
Kábíyèsí.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń tọrọ ìdáríjì, mo bẹ̀bẹ̀, mo gbàdúrà wípé áńgẹ́lì aláàánú á darapọ̀ mọ́ wọn lórúkọ Jésù.
Oríṣiríṣi message bàbá máa kó fún un.
Àmín lórúkọ Jésù.
Kò jù bẹ́ẹ̀ lọ sí.
Àmín, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ jọ̀ọ́ lórí ìyẹn o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi ni mo jẹ́ ọmọ Sẹ̀lẹ́ láti kékeré mi. Mi ò dẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì kankan rí yàtọ̀ sí Sẹ̀lẹ́. Mi ò dẹ̀ tọwọ́ mi bọ̀bọ̀kúbọ̀ rí. Gbogbo báwọn ẹgbẹ́ mi ṣe ń lọ lé gbá lọ lé àwo, wọn fẹ́ lọ rí bàbá kan, wọn fẹ́ lọ rí ìyá kan. Mi ṣe rí o, mi ṣe rí nílé ayé mi. Gbogbo ẹ
Ọlọ́run kì í parọ́.
Mi ò ṣe, mò ń sọ fún yín náà ni èmi.
Ṣe rí èyí tí bàbá dàbọ̀lẹ̀ yìí, arábìnrin tó sọ̀rọ̀ yìí, ó lè ibi tí bàbá ń gbé lọ, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ pé òun ò ṣoògùn ní òun ṣe, ó lè jẹ́ pé bíyà kì í ṣọ̀rọ̀ bí oògùn bí nǹkan kan ní nǹkan tó yẹ tó lọ tọwọ́ bọ̀. Ṣé kéèyàn kó máa bóbìnrin ba kéékèèké náà kó máa lọ káàkiri, ṣé kì í pọ́ tọwọ́ bọ̀ tí ó yẹ kó tọwọ́ bọ̀, àbí ṣé wà nìyẹn kéèyàn mú gbogbo obìnrin kó máa bá tètè?
Mo ẹ mọ̀ pé tí mo bá jẹun tí mi ò yó, ọ̀dọ̀ mi nìkan wà.
Ọ̀dọ̀ ẹnìkan wà.
Mo mọ tí mò ń sọ. Mo dẹ̀ mọ ìrìn táwọn ẹgbẹ́ mi rìn, mo mọ ìrìn táwọn ẹgbẹ́ mi rìn bọ̀, mi ṣe fọlọfọlọ rí ilé ayé mi.
Yes ma, ẹ
Ẹ ṣé mà.
Kò sẹ́ni tó sọ fún yín láti tú àṣírí.
Mi ṣe rí o, I will be the last person mi ṣe rí.
Ó kù 3 minutes. Ó ní point kan tí mo fẹ́ tó bá ti sọ
Bí mo ṣe wá láti ìdílé Ifá tó, wọ́n kàn wọ́n ṣe fún mi ni pé.
Ẹ tiẹ̀ ti tọrọ ẹ̀ ń jẹ́ṣẹ̀, Ọlọ́run ti dáríjì bàbá.
tó mi ṣe
Bẹ́ẹ̀ ni, kò sí story mọ́.
Ntọ́ Ọlọ́run ti ń tẹ̀ tiẹ̀ sọ ìyá mi lẹ́nu, ẹlòmíì ò tiẹ̀ lè sọ, ẹlòmíì ò tiẹ̀ lè dojúkọ ayé. Ayé ló ń wò yín yìí.
Ẹ dẹ̀ ń sọ pé kán dáríjì yín.
Bẹ́ẹ̀ni o, ẹ dáríjì mi o, Dáríjì mi.
Gbogbo dáríjì wà lọ́wọ́ Ọlọ́run.
Ẹ dáríjì mi.
Bàbá, ìpẹ̀lẹ́, ẹ̀pẹ̀lẹ́, ẹ̀pẹ̀lẹ́ bàbá.
Yes, sir.
Mo fẹ́ kán sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilé yẹn.
God bless you. 07054900751.
Ẹ fẹ́ kẹ́ gbọ́ statement kan lẹ́nu bàbá ká tó kúrò lórí ẹ̀.
07054900751.
Ẹ wà ló fẹ́ ẹ wà sọ̀rọ̀ sí.
Nígbà tí a ṣe live fún bàbá lọ́jọ́ sí, ₦7 million ó dúró wáńté, ₦7 million.
Ṣé ẹ gbọ́?
Owó bàbá wà nínú account foundation. Mo ní bàbá, kí mo ní ṣé kí n ṣe?
Ẹ gbọ́.
Ẹni ṣe kẹ́ transfer ẹ̀ sí mi.
Mo ní ṣé kí n ṣe kí ni?
Ẹni ṣe kẹ́
Ṣé kí n transfer?
ẹni ṣe kẹ́ transfer ẹ̀ sí account mi. Mo ní láti ṣe kí nìyẹn sà.
Kí lẹ wá ní ká ṣiṣẹ́ náà? Hello ma.
Ẹ gbọ́ statement yẹn, torí gbogbo àwọn tó ń gbẹ́nu wọn nígbèkúgbè, kì í ṣe pé Pastor Gabriel ó fínúfíndọ̀ pé kò ń kọ́ ilé fún bàbá yẹn nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀. Ìgbà tó ti bá gba owó tówó ti wọ 7 million, eléyìí náà ti tó fún ìtọ́jú. Ẹ jẹ́ kí n transfer owó yẹn, kówó yẹn wà nínú àkáǹtì yín. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ fi ṣe, kẹ́ ẹ máa fi ṣe fúnra ara yín. Lẹ gbọ́ tí bàbá yìí sọ wípé òun sọ wípé rárá, torí kẹ́ lè bá wa jíṣẹ́ fún gbogbo àwọn tó sọ pé ẹ ó wá kọ́lé fún nínú kọ́ńpáǹdì ẹ̀, ó wá ṣe kinní kan, ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? Fún ẹni tó bá ń sọ̀rọ̀, tó bá ń dá sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa wà very careful. Àgbàlá Gabriel ti ìgbà tó ti gba donation yẹn ló ti fẹ́ kó owó tó wà, owó tó pa nígbà yẹn, ó ti fẹ́ kó fún bàbá Súlè Suebebe kó lọ́ọ́ máa fi tọ́jú ara ẹ̀. Táwọn èèyàn wá wà very careful tẹ́ bá ń dá sọ̀rọ̀ ní tí ò yọ àwọn èèyàn pọ̀ ju tó yé wọn lọ.
Orí ètò lẹ́wà, yes ma.
Sir, Canada là ti ń kọ́ lò.
Yes.
Bàbá ti sọ òótọ́, òótọ́ ni bàbá sọ nínú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run dẹ̀ ti dá ẹjọ́. Bàbá ṣẹ̀ lóòótọ́, àwọn obìnrin dẹ̀ náà ṣẹ̀. Wọ́n ṣẹ̀ tó tọ́. Nǹkan tí bàbá sọ, òótọ́ náà sọ. Nǹkan tí nǹkan máa sọ náà ti dá, wọ́n ti tọ̀ fún dáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run á dẹ̀ dáríjì.
Àmín, àmín, àmín. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé o, ẹ dáríjì mi o, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ fẹ́ pè, ẹ dáríjì mi, kẹ́dẹ̀ máa kẹ́ fàdúrà ràn mí lọ́wọ́ o.
Àdúrà ni bàbá nílò báyìí o.
Gbogbo bó ṣe jẹ́ pátápátá ni mo ti sọ o, kò sí kankan tí mo fi pamọ́ ń bẹ o. Ayé ìjẹkújẹ ló sún mi sí ayé young boy ká ṣe fàájì, nǹkan tó kọ̀ sí ẹ̀ nìyẹn o. Ẹ dáríjì mi.
Hello Daddy, sórí ètò lẹ́wà sà, sórí ètò lẹ́wà sà, sórí ètò lẹ́wà sà.
Èmi ni Prophet Ọládìméjì.
Yes sir, daddy, sórí ètò lẹ́wà sà.
No,
Sórí ètò lẹ́wà sà, sórí ètò lẹ́wà sà.
Dadan's helper.
Hello.
Hello, sir.
God bless you. Ah, mummy kan ní mummy tán fún bọ̀dá Dọ̀tun ní 1 million kan ní. Mo ti save number yín mà, ẹ máa rà àánú gbà. God bless you ma.
Àmín, àmín,
Àmín.
Orí ètò lẹ́wà mà, orí ètò lẹ́wà mà.
Àmín.
Oh my God, èmi ò wo program yìí, I'm at work.
Mo fẹ́ kẹ́ gbọ́ ẹnìkan.
Mo kàn fẹ́ pè yín fún program wo lẹ́ ń ṣe sà?
Bàbá Suebebe ni mà, bàbá Suebebe ni, bàbá Suebebe, Súlè Suebebe.
Ah, ah. Èmi ò mọ, mi ò wo program, bóyá kí n wò.
Yes, ma.
Mo kàn fẹ́ sponsor àmàlà tẹ máa ń ṣe yẹn, maybe I should call you back.
Yes ma. Ah, mummy, à ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí. Ah, ọ̀rọ̀ àmàlà ní náà, à ń gbọ́ yín mummy. Ó wà very important, màámi.
Ẹ mọ woman kan báyìí tí wọ́n blind ńjọ́ kan báyìí, tí wọ́n ní wọ́n nà wọ́n pé tí wọ́n mú
Mo fẹ́ kọ́.
Àánú mi náà, ẹ má dáwọ́ àánú dúró, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣàánú mi. A kì í mọ̀ rìn kórí ó má mì ní. Ẹ jọ̀ọ́, mo ti realize mistake mi. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣàánú fún mi.
Yeah, mi ìfẹ́ ká máa play ẹ̀ lọ torí àkókò wa. Point lára àwọn point yẹn òun la ti rí. Tẹ bá wo fídíò yẹn síwájú sí i, ẹ rí ibi tó sọ wípé òun fẹ́ kán bá òun kọ́lé, òun fẹ́ wà ní sàkání wọn sílùú Ìbàdàn. Wọ́n fẹ́ kówó fún gbogbo aláfetí gbọ́, ó ní kán má tí kówó yẹn lẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn tó bá ń sọ̀rọ̀ kán máa rántí wípé Gbogbo tá a bá ń ṣe, àkọsílẹ̀ wà. Kí òótọ́ ni, èèyàn lè máa sọ̀rọ̀ pé òun fẹ́ fi chase the clouds, pé ah, mo fẹ́ káwọn èèyàn kí mo fẹ́ àkémi náà ní traffic níbi show mi, ó dáa. Ṣùgbọ́n tó bá ti rí wípé ó ti ń ṣe, pé ó ti ń ṣe, pé ó ti fẹ́ máa ṣe fún ìgbésùbù ọmọlàkejì ẹ̀, jáwọ́. Èmi máa ń bi Ọlọ́run, Olúwa máa lò mí fún ìgbédìde ọmọlàkejì mi, máa lò mí fún ìṣubú ọmọlàkejì mi. Nítorí pé kí ni a ti kọ́ nígbà tí Jésù Kristi wálé ayé? A ti kọ́ wípé Jésù máa wá sílé ayé, pé ó máa kú nítorí ẹlẹ́ṣẹ̀, nítorí àwọn ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ wípé ègbé ni fún Júdásì tó fojú Jésù hàn. A dẹ̀ ti kọ́ pé Jésù máa kú torí ó máa kú torí àwọn ẹlẹ́ṣẹ̀ o, ó máa wálé, ó máa kú o. Ṣùgbọ́n ègbé wá ni fún ẹni tí èṣù tún wá yá lò. Ìyẹn ègbé ni fún Júdásì. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní sáà tí a wà yìí, á ti wà nínú àkọsílẹ̀ pé Pásítọ̀ Démọ́lá Amúsàn á la gbogbo wàhálà yìí, á la gbogbo ìrìn àjò yìí kọjá ní sáà tá a wà yìí. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí Sàtánì ń lò láti dá gbogbo rúgúdù yìí sílẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra wa. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ẹ, bàbá Súlè Suebebe, ah, family kọ́, wọ́n ò kọ́, wọ́n tún bẹ̀bẹ̀ ni, wọ́n tún dúpẹ́ ni. Ìgbà tí Pásítọ̀ Gabriel gan tún wá rí táwọn ọmọ gan fi text messages hàn, voice note, pé bàbá Súlè Suebebe ní pé kó má tí ì wá o, kó má yọjú. Kí ló dé tí bàbá Súlè Suebebe fi ní káwọn ọmọ má yọjú? Ó wà láàárín òun àtọlọ́hun. Ó ṣeé ṣe bóyá ó rò wípé bóyá tó bá dé, àwọn nǹkan kan, ọ̀rọ̀ àtún máa jáde síta. Ó lè ṣe é torí ẹ̀. Ó dẹ̀ lè máa ṣe kó sọ pé àwọn ti wà òkè, bóyá ó mọ condition táwọn ọmọ ẹ̀ wà, pé wọn ò wà òkè dáadáa, pé mọ̀jẹ̀ ń dà wọ́n láàmú, ó ti rí àwọn tó ń tọ́jú òun. Ó kù ó kọ lọ́hùn, kò sẹ́ni tó mọ̀. A lè máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́ torí àmọ́ ọkàn ẹ̀. But I must confess to you, àwọn family wọn wà appreciative. Wọ́n tún bẹ̀bẹ̀ ni pé kí n ṣe pé àwọn ò fẹ́ wà, bàbá ní ò jẹ́ káwọn wá, voice note rèé, message rèé. Ẹ̀kọ́ tó wà nínú ọ̀rọ̀ bàbá Súlè Suebebe tí mo mú wá rèé: ní gbogbo ìgbà tí èèyàn bá ti ń tọrọ ọ̀dáríjì lọ́dọ̀ ẹ̀, gbìyànjú kó máa dáríjì ẹni tó bá ṣẹ̀, nítorí òun mọ ìgbà tí ọlọ́jọ́ máa dé fún ẹni yẹn tàbí fún ìwọ gangan lára. Pastor Gabriel ó jáde, ó update, ó ní káwọn èèyàn forgive òun, ó tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Ara àwọn kan tí ò dáríjì títí dọ̀la. Tọ́lọ́jọ́ bá dé, tó bá dé bẹ́ẹ̀, níbi tó ti ń ro, ó ti gbé ẹrù ẹlẹ́rù rù nítorí ìlara, nítorí àbòsí, wàá jìyẹ ẹ̀. Tọ́rọ́ náà gan máa sọ pé wo ló kan tiẹ̀ ń bẹ̀, ṣé wo ló dáwó ni? Ẹlòmíì kọ́bọ̀ ẹ̀ ò sínú owó tá à ń sọ ẹ̀ tó dẹ̀ ran kankan mọ́rọ̀. Ẹlòmíì kọ́bọ̀ ẹ̀ ò sínú owó tá à ń sọ ẹ̀, ó ran kankan mọ́wọ́. Àbí nípa arábìnrin kan tó jáde tó ń ṣe tí ò tó sọ pé náà mú wọn tínú ẹ̀ dùn tó ń jó, òun náà wá ìrànlọ́wọ́ débẹ̀. Ó láwọn òun wà bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbé Muyideen, wọ́n wá ṣoore fún Muyideen, wọn ò ṣoore fún òun, fẹ́ kán gbé jáde bára ìyá àwọn ò yá. Arábìnrin yẹn dẹ̀ fún ẹ lówó, ó fún ìyá ẹ̀ gan 100,000. Ìwọ náà gbowó, ṣùgbọ́n torí pé wọn ò gbójú ẹ síta, ó ń dùn ẹ́. Ìbanilórúkọjẹ́ of the highest order. Ìgbà míì máa ń wà bẹ́ẹ̀, bọ́lọ́hun ò bá rán ẹ, tí yóò bá rán èèyàn sí ẹ, kò sí nǹkan tó lè ṣe. Pé kò wá rán èèyàn sí ẹ lónìí, kò míì pé kò ní rán láàánú mi sí ẹ lọ́la. Àgbàlá Gabriel nìkan kọ́ ní ẹni tó já láàánú tó wà lórí ìkànnì yìí. Ìwọ tó lọ jókòó sọ́dọ̀ Àgbàlá Gabriel, Adéọlá Adésínà, God bless you, how are you? Ìwọ tó lọ jókòó sọ́dọ̀ Àgbàlá Gabriel, ó lè jẹ́ pé ọ̀dọ̀ Oríyọmí Hamzat lórí ẹ wà. Ìwọ tó wà lọ́dọ̀ Oríyọmí Hamzat tó ní àmọ́ ti débẹ̀ bí ẹ̀mẹ́ta, Aláàjì ò tiẹ̀ rí mi, kò pè mí, ó lè jọ́dọ̀ Àgbàlá Gabriel, ó lè jọ́dọ̀ Aláàjì Àlùfùlání ló wà.
Ó lè jọ́dọ̀ Dorcas Adéyínká ló wà. Ó lè jọ́dọ̀ Abe Space ló wà. Ó lè jọ́dọ̀ Alhaji Akeugba Gold. Ó mọbi tó orí ẹ lè wà. Ṣùgbọ́n pé o ti wá débì kan, kò wá kàn ẹ́, kò wá mì pé kó o wá máa ṣe yàmàyàmà, kó o wá máa bà tẹni yẹn jẹ́. Ọlọ́run, ẹni yẹn ó ń gbégi dínà olóore ẹ̀ ni. Ẹlòmíì gan, ẹlòmíì fojú sí wípé orí social media lórí ẹ wà. Orí ẹ dẹ̀ lè má sí lórí social media. Orí ẹlòmíì ó wà lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Orí ẹlòmíì ó wà nínú kó ṣe dáadáa ládùúgbò. Orí ẹlòmíì ó wà lọ́wọ́ stranger téèyàn kàn rí pé àràgbájá á dẹ̀ ràn lọ́wọ́. Ẹlòmíì gan, orí fóònù báyìí ní orí ẹlòmíì, ìpè ẹyọ kan ló máa tún ìgbésí ayé ẹ̀ padà sí rere. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tẹ̀ ò jẹ́ kẹ́lòmíì ò gbádùn. Bẹ́ẹ̀ ni Adéọlá Adésínà, ọ̀tẹ̀ ò jẹ́ kí ẹlòmíì kó gbádùn, ọ̀tẹ̀ ò jẹ́ káyé ayé ẹlòmíì ò nítumọ̀. Ẹlòmíì wàá báyàn pàdé lẹ́ẹ̀kan, aṣoore fún ẹ. Ẹlòmíì wàá débẹ̀ kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀sìn afẹ́ ẹ̀ lá síbẹ̀ kó tó rántí ẹ̀. Ẹlòmíì reminder, ìwọ náà tó débì kan tí wọn ò ṣoore fún ọ, ìjẹ́ o mọ̀ bóyá ogun náà ló gbé ẹ níbẹ̀, bóyá ogun ayé ẹ tó fún ẹ sínú, tó fi ẹ sínú poverty, bóyá ogun yẹn ni ò tí ì fẹ́ padà, ni ò tí ì jẹ́ káyé ó rántí ẹ. Wọ́n ní adùn bí adùn ṣe bí ntọ́lọ́ ń lọ́wọ́ sí, adùn má ṣe bí ntọ́lọ́hun ò fọwọ́ sí. Ẹlòmíì wà tó ṣe ń jáde lọ tó fẹ́ lọ báyàn fún àánú, ó ti gbàdúrà dá láti lè pé Olúwa, ibi tí mò ń lọ, Olúwa ṣáájú mi débẹ̀, kó kẹ́yìn mi débẹ̀. Ẹlòmíì sì rèé, ọ̀tọ̀ lẹni tó ń gbàdúrà tó wà níbi tó ti ń dúpẹ́ àmọ́ ń dúró ní ṣọ́ọ̀ṣì, mo ń retí aláàánú bíi tí Muyideen, wọ́n sì lọ lójú ọ̀nà, wọ́n sì pàdé ẹnìkan, wọ́n dẹ̀ ṣe lóore, nítorí a ti kọ́ ni tí ò dẹ̀ ṣe yí padà. Àwọn ènìyàn bíi Muyideen pọ̀ nínú ayé tí wọ́n need assistant. Àwọn tó ń ṣàbòsí, tó ń gbá géèmù, ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n lọ síbẹ̀, kán mú àwọn èèyàn kan gbé wọn lọ́wọ́ sókè. Ẹ jẹ́ kí wọ́n lò wá. Gbàdúrà kọ́ ló ń lù ẹ́ fún ìgbédìde ọmọlàkejì ẹ, kì í ṣe pé láti bà tọmọlàkejì ẹ jẹ́. Wò mí, ìwọ tó o bá bímọ nílé ayé, yálà ọmọ tó o bí tó o fi abẹ́ ẹ bí tàbí ọmọ tó o gbàtọ́, tí o bá dúró nídúró káyé ẹnìkan bàjẹ́, tó bá dúró nídúró wípé kí ẹnìkan kó ṣubú, pé kẹ́nìkan wálẹ̀, tó o sì bímọ, wàláì ò lè escape ẹ̀. Kò sí bó ṣe lè màdúrà gbà tó. Bíbélì sọ ó ti jẹ́ ká mọ̀ pé gbogbo tó o bá ṣe ló máa gbà. Ó ní bó ṣe búburú tàbí rere, anything tó bá ti ṣe ni wàá gbà. A ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. Wọ́n sọ pé àwọn baba ńlá wa jẹ èso yín ká àwọn ọmọ. Má bà ayé àwọn ọmọ ẹ jẹ́. Má jẹ́ kéyìn ó ka àwọn ọmọ ẹ lọ́jọ́ ọ̀la. Má jẹ́ káwọn ọmọ ẹ ó ráre, má jẹ́ ayé àwọn. Torí tó bá ń gbádùn lónìí, irú àwọn adùn báyìí, ó ti ń jẹ ayé àwọn ọmọ ẹ máyé. Ro dáadáa sí ọmọ làkejì ẹ kí dáadáa ó lè tẹ̀lé wa àti ìdílé ẹ náà. Ọ̀rọ̀ tèmi ò pọ̀. Èmi kàn fẹ́ ká mọ̀ ọ̀rọ̀ bàbá yìí ká fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin ọkùnrin ni mo bá wá. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ tọ́jú àwọn ọmọ yín. Ẹ lọ tọ́jú àwọn ọmọ yín. Mo sì bẹ̀ ẹ̀yin obìnrin náà. Àwọn ọkùnrin kan wà, wọ́n fẹ́ ṣètọ́jú àwọn ọmọ. Ṣùgbọ́n àwọn obìnrin, àwa kọ́ ọmọ sá. A kó ọmọ sá. Táwọn ọkùnrin dẹ̀ fẹ́ tọ́jú àwọn ọmọ wọn, torí wọn ò fẹ́ gba èpè, wọn ò sì fẹ́ kí ìbànújẹ́ ó jẹ́ tàwọn lọ́jọ́ alẹ́. Ẹ jẹ́ kí àwọn ọkùnrin tó bá fẹ́ tọ́jú àwọn ọmọ, ẹ jẹ́ ẹ̀yin gbà wọ́n láyè, ẹ jẹ́ kí wọ́n ní part nínú ayé àwọn ọmọ wọn, ẹ jẹ́ kí wọ́n tọ́jú wọn. Bẹ́ẹ̀ ni mọ́mí Abọ́sẹ̀dé Táíwò, Ọlọ́run ò bí nǹkan kan, kò bí ọmọ ṣùgbọ́n bí ẹ̀san.
Ẹ ṣe dáadáa, ẹ tọ́jú àwọn, mo ń sọ fún yín, ẹ tọ́jú àwọn ọmọ yín o. Ọmọ tí ò bá kàwé, ẹ jẹ́ kó kọ́ṣẹ́. Ọmọ tá a bá ti bí tó bá ti ń rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ojú títì, tá a fún wọn ní ohun tí wọ́n máa fi jẹ́ èèyàn lọ́la, ìwọ náà bá ń bẹ̀. Àwọn ọmọ bàbá Súlè Suebebe, tẹ́ bá rí bí èyí tó grant interview yẹn, bọ́ọ̀gbẹ́ni yẹn ṣe sọ̀rọ̀, àwọn gan ní ìdí ìtọ́jú, wọ́n ní ìdí àánú, wọ́n ní ìdí àánú. Arákùnrin yẹn, wọ́n kàn manage ni. Bàbá Súlè Suebebe tí wàá ṣe nǹkan kan níbi wípé ó wá dárúkọ àwọn ọmọ kan tìyàwó a first wife ẹ̀ gan kò dárúkọ ọmọ, wọ́n ní kò kọ orúkọ àwọn sílẹ̀, orúkọ wọn ò sí nínú ìwé tó kọ sílẹ̀. Èmi ò mọ̀ dí, ṣùgbọ́n àwọn tó wá kọ orúkọ ẹ̀ sílẹ̀ gan, ọmọ yẹn kò wá sújà ẹ̀. Ìyẹn ni wípé kò sí ọmọ tó ṣe é tanù. Ẹ má fẹ́ràn ọmọ kan jù kan lọ. Ọmọ tó fẹ́ràn gan ló wá já nítàn mọ́. Àwọn tó pa tì àwọn ló wá sọ pé àdájì àwọn ọkàn òun wà ńbẹ̀, kó ń lọ wò ó, káwọn ṣe kinní kan, bàbá ní kán mọ̀ wá. Àwọn tí bàbá fẹ́ kó wá, tí bàbá ń pè lójoojúmọ́ tó ń dárúkọ wọn, àwọn yẹn ò yọjú. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká ṣe dáadáa, nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Láìpẹ́ bàbá Súlè Suebebe yóò lọ sùn, yóò lọ lé ayérayé, á lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Ó ti ń sùn, yóò wá lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Ó tán nìyẹn. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n nílé ayé, ó tán. Ṣùgbọ́n ó ní oore ọ̀fẹ́ láti tọrọ àforíjì. Tó bá ń gbọ́ mi lónìí, tó bá lẹ́ni tó ṣẹ̀, kò sí bẹ́ṣẹ̀ tó ṣẹ̀ ní, bí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní ẹ ṣe lè pọ̀ tó, gbìyànjú kó ní kẹ́ni yẹn dáríjì ẹ̀. Tó bá sì rẹ́ni tó ṣẹ̀ ẹ́ tó ti ní dáríjì òun tó sọ pé láéláé, gbìyànjú kó dáríjì onítọ̀hún. Bẹ́ẹ̀ tí ẹjọ́ ṣe wọléwọ̀de mọ́, gbìyànjú kó dáríjì, nítorí pé bọ́lọ́jọ́ bá dé lónìí, kó má bàa kà sí ẹ lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Kí ìwọ tó jàre tó ń bínú kó má tún wá padà jẹ̀bi. Ẹ máa dáríjì ra yín ní gbogbo àkókò tá a bá ní láàárín wa láti jẹ́ pé ká sọ̀rọ̀ tàbí ká jọ dáríjìra, ká jọ sọ̀rọ̀ débi pé à ó dẹ̀ ṣẹ̀ mí, ó ṣe nǹkan tó dùn mí ó, ẹ jẹ́ ká máa sọ síta. Bí èèyàn bá dẹ̀ ti sọ, má bàjá, gbìyànjú kó dáríjì pé ó ti tọ́nú mi. Ọlọ́run á dáríjì gbogbo wa. Ilé ayé simple gan o. Ẹ̀yin tèmi, kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ jẹ́ ká máa lọlé. Ilé ayé, ilé asán, òmùlẹ̀ mọ́fò ní ilé ayé. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, mo bẹ̀ yín nítorí tọlọ́run. Ẹni tínú bá ń bí, ẹ fọwọ́ wọ́nú. Ẹ̀yin ní tí Muyideen náà bá ṣẹ̀ tó bá ń dùn yín pẹ̀lú ìwà tó wù, ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, ẹ já forgive Muyideen. Lóòótọ́ kò tí ì jáde kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ everybody, lọ́wọ́ gbogbo ìwà ìbanilórúkọ jẹ́ nǹkan kan, ṣùgbọ́n kó tó ẹ̀dódú kó jáde ó sọ, ẹ jẹ́ ká dáríjì, ẹ jẹ́ ká máa lépa àlàáfíà, ẹ jẹ́ ká máa lépa àlàáfíà. Ọlọ́run Elédùmarè á dáríjì gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dáríjì Muyideen, ẹ jẹ́ ká dáríjì ẹ̀yin tí wọ́n tẹ bá jẹ́ ti tí ẹ sọ pé inú ń bí yín pẹ̀lú nǹkan tí irú ọ̀rákùnrin tó sọ̀rọ̀ yẹn tán pè, mo rí i pé inú ń bí wọn, ṣùgbọ́n tó ń bí wọn nínú sí kì í ṣe tó yẹ kán bínú sí. Tó rárá, ọ̀rákùnrin yìí ó gbìyànjú when it comes to transparency and accountability. Àgbàlá Gabriel try, ó try o. Bó bá tiẹ̀ jẹ́ ń bẹ̀, ibi tíyàn ti ń ṣe ló ti ń jẹ, ṣùgbọ́n kéèyàn transparent, ó try. Ẹ jẹ́ ká sọ tòótọ́, ẹ má jẹ́ ká parọ́. Ọlọ́run Elédùmarè á dẹ̀ máa ràn lọ́wọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, tí n bá ṣẹ̀yìn nínú ọ̀rọ̀ tí mo sọ, ẹ má bínú, ẹ dáríjì mi náà, nítorí kẹ́ tó ṣèmí, èmi ti dáríjì yín o. Èmi ò gbéyàn sínú tèmi, onínú fùfù ni mí o. Tí ó bá ṣẹ̀ mí, tẹ́pẹ́ ni ẹ bá wà mẹ́, immediately mo ti máa jẹ́ kó mọ̀ pé ó ṣẹ̀ mí, pé n tó ṣe tó ń dùn mí lélẹ́yìí. Mi ò kí ń hide feelings mi, èmi ò hide feelings mi, àìmọ́ máa gbogbo lẹ́nu. Tó bá ṣe nǹkan tó dùn mí, máa sọ wọn ìmú ah, no, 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 that is me. Mo dẹ̀ ti gbàgbé ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká máa lépa àlàáfíà ní gbogbo ìgbà. Àní rógun ẹjọ́ ẹ sáfẹ́jọ́ o. Ẹ má ṣe tán máa fi gbé yín wá sí Alájẹ kan tó mọ́. Mọ́mí Ọládùnní Olóyè Olúwa, mọ́mí Abọ́sẹ̀dé Táíwò, mọ́mí Adétòkunbọ̀, God bless you. Mọ́mí Adémípé Adétòkunbọ̀, God bless you ma.
Abímbọ́lá rìn Olúbùsọ́lá tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń kọ àwọn kìnìún yìí tẹ́mọ̀ yí gbogbo ẹ̀yọ́ lọ́wọ́ àwọn kó ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ kí n máa lọ lé, kí n lọ rí láti kí n má bàa kú láti. I love you so much. Bye for now. Thank.